Mo ní ìbéèrè kan o, ẹ jọ, kí ni Princess ń fẹ́ o? Princess Damilọ́lá Adékọ̀yà, kí ló ń fẹ́ ní ọwọ́ Bàbá Ìjẹ̀ṣà? Kí ni Bàbá Ìjẹ̀ṣà rà lọ́wọ́ Princess tí kò sanwó ẹ̀ o? Orin kan wà tí wọ́n máa ń sọ, tó máa ń kọ, wọ́n á ní talẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Wọ́n ní kó dúró, ó dúró. Wọ́n ní kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó ju tọwọ́ ẹ̀ lẹ̀. Ìyẹn lọ̀rọ̀ Princess àti Bàbá Ìjẹ̀ṣà. Ṣé Princess ti di Ọlọ́run ni? Ṣé òun ti wá tóbi ju ìjọba lọ nísìnyí? Ó ti tóbi ju gbogbo ayé lọ, ó tóbi ju government, ó tóbi ju judiciary, nítorí kí èèyàn máa sọ̀rọ̀ bí Elédùmarè, kó máa sọ bí ìgbà pé ó ní control lórí life individual kan tó dojú sọ. Kí ni wọ́n ń pè ní prison? Prison is a correction center. Kí ni wọ́n ń pè ní prison? Ibi téèyàn ti ń lọ jẹ ìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ni. From story lórí Bàbá Ìjẹ̀ṣà àti Princess, you dated this guy, you guys broke up. Why the upset? Why the pain? Ìyẹn wà láàrin méjèèjì, but why the bullying? O bully èèyàn títí o bully ẹ̀ dẹ́wọ̀n lẹ́yìn tẹ́ ti jọ fẹnu kónú, tí ẹ ti jọ nídàpọ̀ private, tẹ́tí tẹ́tí rí ìkòkò ara yín. What kind of bitterness is that? Ká tiẹ̀ wá gbà pé ẹni Princess yìí, òun ni defender of human rights. Ṣé bí ó ti achieve aim ẹ̀ láti ran society lọ́wọ́, láti rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n based on the allegations tí wọ́n accuse Bàbá Ìjẹ̀ṣà of. So if that be the case, as an advocate tí ó present rẹ̀ láti jẹ́, ó ti achieve aim ẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ ò gbọ́dọ̀ lọ láì jìyà. This man has been arrested, detained, tried, found guilty and sentenced. Èwo tún ní harassment? Èwo tún ní bullying? Nílùú tó lọ́ba tó níjòyè, ó dẹ̀ ń dá mọ̀húrú mọ̀húrú mọ́ ẹni ẹlẹ́ni. Ṣé ó mọ̀ láti fìyà jẹ látọwọ́ ara ẹ ló wá kúkú pé lẹ́jọ́, ló kúkú fà lọ òfin lọ́wọ́ tó dẹ̀ ló years ńbẹ̀? Whether Baba Ijesha did what he was said to have done, whether the allegation is true or not, whether it happened for real, whether it was a setup, the court has already tried this guy. The court already tried him, and what the court already found him guilty, sentenced him to years of imprisonment. He has served his time. He has served his punishment. Ṣé individual ní government nísìnyí? Ẹ jọ̀ọ́, tẹ́yin ò bá ti subscribe sí channel yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ subscribe button yẹn, kẹ́ ẹ dẹ̀ bá mi tẹ notification bell. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé channel yìí lárugẹ, ká lè máa fi ọ̀rọ̀ láti máa fi ṣe ara wa létí, láti lè máa kẹ́kọ̀ọ́ àti láti lè máa gbìyànjú láti sọ nǹkan lórí àwùjọ tó láti mú àwùjọ dá sí i. Béèrè mi ni pé, ṣé Princess níjọba ni, àbó òun ló wá mọ̀ ju gbogbo ayé lọ, tó mọ̀ ju gbogbo adájọ́, tó mọ̀ ju gbogbo àwọn lọ́ọ̀yà? Torí àwọn èèyàn dìde sọ̀rọ̀ yìí, ẹ̀bẹ̀ pọ̀, èébú pọ̀, ìjà pọ̀, bọ́ ìjọba ti ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Now, kí ni ìtumọ̀ wípé as an individual, lẹ́yìn tí ìjọba ti ṣe nǹkan tó yẹ kán tán, ti gbé ìgbésẹ̀ tó yẹ kán ti gbé, tán ti fi yà tó yẹ kán fi jẹ ní, tán ti fi jẹ́ already, èwo tún ni campaign after election, right? Ó ń sọ pé kán fi man yìí sí orí sex offender listing. Whether you say it or not, sex offender register l'Ékòó, Èkó á ṣe. O ní láti kọ́ Lagos State ní nǹkan tó máa ṣe. They know when to do and what to do. They know how to publish what they want to publish. And kò ṣe máa wá ṣe campaign ni pé ẹ bóyá wọ́n release ẹni, wọ́n pardon ẹni, misconception ni, kò sí lè tó. That's campaign after election. The guy has served his full prison term and that is it is done. It's done business. I am not behind or supporting a pedophile or ṣé kí ló ìwé ẹ̀ náà, ṣé pedophilic ni, whatever, taking advantage of children, molesting children or whatever. No, what we are saying is this is society, and society has rules by which we operate by.
Nobody should live in terror of another person. Ó ti di ex-convict, nobody can take that away. The legal process has established the status as a convict. So what else do you want? All this campaign pé schools, hostels, landlord, public awareness wo ló ju Punch ni mo gbé sójú wájú mi? Awareness wo ló ju newspaper? Awareness wo ló ju social media? Awareness wo ló ṣé ó ní TV station tí ò gbé story? Ṣé ó ní newspaper tí ò gbé story? Ta wá lójú ẹ̀ fọ́ta létí ẹ̀ di? Ta ló wá ní the private announcement sí ẹni tó jẹ́ pé òun ló orchestrate ẹ̀wọ̀n fún máa yìí? Ká gbà pé whether there's something between them or not, kò lè mójú kúrò, kò dẹ̀ lè bo ẹ̀ṣẹ̀ Bàbá Ìjẹ̀ṣà, kò lè bo mọ́lẹ̀. Ó dẹ̀ ti sọ fún ìjọba nìyẹn, ìjọba dẹ̀ ti dájọ́ fún. Now, when you came out that year, people saluted you for your courage. Ah, ẹ má jẹ́ kí n gbàgbé, a ti ní sponsor lórí ètò yìí, ètò deep gan. Orúkọ sponsor wa, òun ni Another Realm, Another Realm Apartments. Shortlet apartment ni wọ́n, and èyí táwọn èèyàn ń pè ní Airbnb. So àwọn èèyàn máa ń rò pé best shortlet apartment, wọ́n máa pariwo Lẹ́kì, pariwo Ìkòyí, pariwo Sùúrùlérè, pariwo Victoria Island, but mainland náà kẹrẹ̀. Another Realm Apartment ó wà ní Lagos mainland, the same Lekki standard ni wọ́n fi kọ́. Ó dẹ̀ wà very new, 2025 yìí náà kọ́. Èmi lò síbẹ̀, mo lọ lò bẹ̀ nígbà tí mo dé, tí mo wá sí Nàìjíríà ní middle of this year, sometimes this year. Ibẹ̀ mà dá gan ni o. In fact, ẹni tó bá wá láti diaspora kò lè mọ̀ bóyá diaspora ló wà àbílẹ̀ àbí Nàìjíríà. So whether you are in Lagos or you are in diaspora, you are looking for a cozy serviced apartment tó wà ní Lagos mainland. Mind you, apartment yìí is 21 minutes exactly. Tẹ́ bá Google Another Realm Apartment, ẹ lè Google ẹ̀ mo ṣe sọ yẹn, 21 minutes ní tí ò bá sí traffic lọ sí airport. Ẹ pé traffic kò wà predictable, but the location is 21 minutes to the airport, which is very close. Then ó wà ní very central place. Ó wà ní along Lasu Isheri Road. Ó wà lẹ́gbẹ̀ẹ́ Diamond Estate, is at Royal Estate beside Diamond Estate ní along Lasu Isheri Road. Àwọn tó Ẹgbẹ́dá, Ìdímù, Akówọnjọ, Ìyànà Ìpájà, that axis, even from Festac side, from Lasu side, àwọn èèyàn lè lò síbẹ̀ tó jẹ́ pé wọ́n dẹ̀ máa enjoy ẹ̀ gan ni. Central to Ìkọ̀tún, central to Ìsọ̀lọ̀, central to Ọ̀kọ́ta. Very nice, stylishly furnished place, very cozy. Ó dẹ̀ tún wà ní prime location. Shopping malls wà ní around the banks, gym, restaurants, bars, lounges, tó jẹ́ pé very very good, very comfortable place, very very private as well, because inú estate ló wà. Ó dẹ̀ wà very quiet, very modern, very tastefully furnished, air conditioned both bedroom and living room, smart TVs and everything on a solar system, all round power supply ní bathrooms, wardrobe, shower cubicles, fully stocked, full option kitchen ní with microwave, with fridge and everything, very well equipped with cookwares, gbogbo pot, everything, títí dé spoon, everything ló pé síbẹ̀, kitchen cutlery, everything ló pé síbẹ̀ tí mo fojú ara mi rí ni. So gbogbo àwọn tó fẹ́ lọ sílé lọ ṣe Dirty December, in fact, ẹ make bẹ́ẹ̀ ní destination of choice yín. Àwọn ní CCTV camera náà tó kò sí ní instant inú bedroom níta, tó jẹ́ pé surveillance camera wà. There's electric fence, security guard wà ńbẹ̀. Omi wọn dẹ̀ ń run, kò ṣe omi pupa, kò ṣe omi tán ṣẹ̀ wá ń já fún wọn ní àwọn Lẹ́kì àbí Ìkòyí àbí wherever. And it's a very very nice, very quiet place. Fire extinguishers, smoke alarms, everything ló wà níbẹ̀. So ẹni tó wà ní area Àkówọnjọ, Ẹgbẹ́dá, Ìsọlọ, Ọ̀kọ́ta, Lásù, tẹ̀lé wá somewhere that's close to the airport àti ibi tó wà central sí enjoyment spot, go to Another Realm Apartment. Ẹ lè Google ẹ lórí fóònù yìí. Then ẹ tún lè website wọn, www.anotherrealmapartments. Phone number wọn ní 234-707-283-7719, 234-707-283-7719. And like I said, ẹni tó bá mọ̀ Diamond Estate, very close to Governor Road, very close to Igando, just along that Lasu Express tó lọ láti Ìyànà Ìpájà sí Ìdímù, Ìyànà Ìṣẹ̀rí, off that road, ẹ máa ma wo títí lọ́kàn ní. Very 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 nice place. Mo recommend ẹ torí pé èmi ti jàǹfààní ẹ̀, and people are trooping in from UK, from other places, from Denmark, from Holland, from European countries, from America, tí ó jẹ́ pé wọ́n ń lò síbẹ̀. One bedroom apartment ní each of them, but òkè wọn also ṣe tó jẹ́ pé family ló fẹ́ lò, they can have one bedroom, and ó ní bó ṣe máa loop tó jẹ́ pé it will now be like two bedroom, two bath, and each bedroom ló ní TV tiẹ̀, each bedroom ló ní That each bedroom has a TV, living room has a TV, bedroom has AC, living room has AC. So if it's a family, you will see that you are going to have king size bed ní àwọn beds wọn. Wọ́n tẹ̀ ní shower, wọ́n ní shower cubicle in every of the apartments, and they also have electric shower in one of the apartments. A lot of a very, very cozy place. Ẹ wo, mi ò lè sọ tán. Ẹ lè wò wọ́n lórí online náà, lórí social media, Instagram, TikTok, Facebook, YouTube. Wọ́n wà níbẹ̀. Another Realm ní kẹ́ Google tó bá jẹ́ Instagram, TikTok, Facebook and YouTube. Like I said, ẹ lè wọ́n lórí Another Realm. And tẹ́ bá fẹ́ wo location yẹn láti anywhere tẹ́ wà l'Ékòó or all over the world, ẹ kàn lọ sí inú Google Map, kẹ́ tẹ Another Realm, Another Realm Apartments, àgbéjáde fún yín. Ẹ ṣé gan tẹ́ ń tẹ́tí sí mi. So lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ tẹ́tẹ́lẹ̀, ẹ wọ́n lẹ́ni tó bá lọ òun ló bá kú. Now there's a statement pé hell has no fury like a woman scorned. It means that kò sí anger tó tóbi tó tí obìnrin tó bá kọ obìnrin sílẹ̀ àbí tí ara bá ń ta obìnrin. Nínú play Mourning Bride tí William, kí lórúkọ bọ́, William Congreve tó ṣe, ló ti sọ pé hell has no rage like love to hatred turned. Nígbà tí ìfẹ́ bá wá di kí ni hatred, ha kàn kéèyàn hate ara wọn, kọ́ hate ara wọn, kọ́ hate tó wá hate ara wọn. And it looks like that's what is happening in this case. Ká gbọ́ pé àwọn méjì ti fẹ́ra wọn rí, ká gbọ́ pé àwọn méjì ti fẹnu konu, wọ́n ti jọ ní àjọṣepọ̀ rí. Ókè nìyẹn, ó wá jẹ́yàn dáadáa, ò bo aburú máyì mọ́ra kó má bàa ṣèjàmbá fáwùjọ. Then wọ́n ti dájọ́ fún. What else, right? What else? Legal process ti, legal kìíní ti take process ti tiẹ̀. By now, what people will expect is this lady should move on and handle her emotions privately rather than continue to demand public action, more action. Ṣé kí wọ́n lọ pa báyìí sí ni? Tó bá ti rí, ó ti di kéènì, ẹni tó bá ti rí kó lu kó lagi mọ́ lórí, àbí? What do you want? Kí ni woman yẹn, kí ni lady yẹn fẹ́ achieve? Oh, akagba pé you have lack of forgiveness and you are so relentless. Àdẹ̀ ní kò forgive èèyàn tó lè jẹ́ danger fáwùjọ. Ìjọba dẹ̀ ti dá sẹ̀ríà fún Sefini, kí ló tún kù, right? This man has paid for his crime. He has served his sentence. He doesn't even need your forgiveness because he didn't have it in the first place. Thank you, madam, for helping society to reveal the face of a risk, a societal risk to parents and to minors, a labeled, alleged pedophile. Go and look for other things to do. Get busy. Get a life. Right? It does not mean that we are reducing the impact of someone that is convicted, the impact of the action of somebody that is said to have molested children. But he has been convicted now. Even in America, all over the world, they integrate people that come from the correction center. They integrate them into society without public shaming. What this lady is doing is shaming this guy. You can't shame the shameless. Ó ti lọ sẹ́wọ̀n, ó ti serve. What else? Tó bá ṣe pé ó wá rìn ní bèbè ẹ̀wọ̀n, ṣe bí wọ́n ní ọlọ́pàá, mo ti gbàgbé wọ́n ṣe ń pa òwe yẹn pé ọlọ́pàá tó lọ jí panla àbí kìíní kan ṣó máa lóun mọ nǹkan tó kò mọ bẹ́ẹ̀ wọ́n ṣe rí ni. This man already knows the gravity of it. Someone like Yomi Fabiyi maintained that the allegation was a setup and that the crime, if there was anything related to it, was exaggerated, and the court has established the guilt, and the judicial process has taken its course, and this guy has gone to prison. Why the continued attack? Why instigating the public against this person again? What do you want to gain? Maybe some people are saying pé, well, maybe you feel ashamed tó bá lọ dákẹ́ nítorí pé wọ́n máa fi gún lójú pé ó ṣáà rí yegede who. But whatever, just move on and try to help us look for other people who are committing this crime. Since tó jẹ́ ministry títí ẹ nìyẹn, that's what you should be doing. That is tó bá jẹ́ foundation ni àgbógbó àwọn tí wọ́n jọ ṣe cohort ńgbà yẹn, where are they today, right? Àbí report míì tuntun wà tá a ti rí ni? Àbí àkànwà tó fi jẹ́ in law, máa pe kíní kan ní double jeopardy. You can't punish a man for the same offence twice. And in a good country like, and I believe Nigeria is a good country, nobody should be harassing anybody. No, in fact, right now, Ìṣe ló yẹ kó fún ẹ ní restraining order. Don't go near him. Stop stalking this man. This is like stalking the life of somebody. Barrister kọrin lọ́dún yẹn, ó ní, "Ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló dá mi, ó ṣe ń sọ̀rọ̀ bí Elédùmarè, ìwọ kọ́ ló dá mi, àwọn kọ́ lọ́lọ́run mi." Ẹnìkan ló kàn yẹn, àwọn kọ́ lọ́lọ́run mi. You are not God. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lórí Bàbá Ìjẹ̀ṣà. Èmi ò faramọ́, mi ò dẹ̀ lọ́wọ́ sí pé kí Bàbá Ìjẹ̀ṣà kó pé gbogbo anything tó bá accuse ẹ̀ fún, but we are not, I mean, gẹ́gẹ́ bí àwùjọ, there's law, there's order, and the law has taken its course. Nobody should bully anybody. He's cyber stalking this guy and that should stop, right? Ó ti serve time ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó ju ìjọba lọ. Ìjọba ti ṣe kọ́ tó fẹ́ ṣe. Lagos State, in their wisdom and the judicial system, and they have done what they need to do. If people are going to avoid Baba Ijesha, that's up to them. Wọn kì í ṣe mumu. If they are going to dissociate themselves from him, they know what to do. If they are going to keep their daughters and female children and their wives, kóníkàlùkù kó gbá nǹkan ẹ̀ mú. Everybody knows that. In fact, some people are saying pé maybe nǹkan tí lady yìí ṣe ni pé the best form of defence is attack, pé nígbà tí tó bá lọ dákẹ́ rádà pé àpé ojú máa tì, leave this man alone and move on. And Baba Ìjẹ̀ṣà náà, whatever, ibi tó jẹ́ èèyàn sí, excuse me, ojú Ọlọ́run tó bẹ̀. Ìwọ náà pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ, Baba Ìjẹ̀ṣà, tó bá ń gbọ́ mi. Èmi ò rí jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti subscribe, ẹ go ahead kẹ́ bá mi subscribe sí fídíò yìí. Àti pé tí kí ni mo tún fẹ́ sọ yẹn náà, Another Realm Apartment, gbogbo Detty December yìí, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sílé, tẹ́ fẹ́ lọ ṣe Detty December, tẹ́ ń wá environment tó yẹ pé ó wà serene, tó wà calm, this is a brand new building, brand new, everything there is brand new and it's very beautiful. Well, in fact, from the gate, èèyàn ti enter into peace nìyẹn wá. You just feel that ambience and the interior is very superb. Èmi lo ibẹ̀. In fact, àjọmáṣe Detty December yìí ní Nàìjíríà ni, and by God's grace, mo tún máa padà lọ́bẹ̀. Tí bá lọ́bẹ̀, gbogbo èyí tí mo fẹnu sọ yìí, èmi náà tún wá ṣe fídíò ńbẹ̀, màá tún wá gbé wá fún yín kẹ́ ẹ ṣé òun. Another Realm Apartment, nọ́mbà wọn again is 234, ẹ ti ẹ̀ rí lórí lójú ìwòran yìí, 234-707-283-7719. Ẹ rí wọn ní WhatsApp. Thank you. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.